Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
No more wait. Wait.
Owó bá wá bí. Ta ló fẹ́ bá ẹja ọba nípa òun ṣe ta ló fẹ́ fún ẹ sí? Ṣùgbọ́n ojoojúmọ́ ìlú yìí ló ń jà ẹ lọ́kọ̀. Wọ́n wà ní ṣubú dànù lọ́lọ́lọ́ wọn bá. Ìrè láti ká bí ààbò kọ́lé ní. Yóò tù ẹ lára òbí ọ. Nínú kò kí ẹ kí ẹ araba bí gbogbo ara tiẹ̀.
Happy New Year
Omi kí bá sí ìlànà.
to all my fans across the world.
Sẹ̀mí àbá sí ìlànà ń gbọ́.
Prophet Shege,
Ayébọ̀dé Akínyẹ̀mí.
A kú ewu ọdún, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀, ẹ máa wọlé bọ̀.
Ayẹ̀ká bí
Prophet Shege,
ọ̀rẹ́ president.
Ẹ jẹ́ á ṣe fàájì.
Bó bá dẹ́nu ká
Ẹ jẹ́ á ṣe fàájì.
Kó bá mi kí president o.
Ojú rọ́dún tuntun o. Ojú wa rọ́dún tuntun o. Ó tọ́pẹ́ o. Ẹ jẹ́ á ṣe fàájì. Ẹ jẹ́ á ṣe fàájì pẹ̀lú pàdí mi.
Nínú láti sábíà.
Nino, Nino, Nino Agége. Ẹ rí àwọn tèmi. Ẹ jẹ́ ṣe fàájì pẹ̀lú pàdí mi Nino. Kí n entertain yín lórí afẹ́fẹ́. Ẹ rí àfi dúpẹ́ àfi yín náà ni. Mo kí gbogbo yín o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lójú wa rí láyé o. Àní kú fọ́tayọ̀ o. Ipá ọ̀tá ò ní ká wa o. Agbára Ọlọ́run. Iwájú iwájú òun lọ̀pá ẹ̀bì tí wàá mọ̀ rí sí. Àní dọ́là rẹ̀yìn. Àwa ní kú. Kógo wa ẹ rí. Ká wá kú kó ẹ kí ògo á wá pin. Rárá o. Ẹ̀mí wa gùn. Mo kí gbogbo yín o. Happy New Year to all of you on my platform. All Shege lovers, real lovers, not eye service tí kà gbé mọ́ra o. Ẹ̀yin ẹni mò ń kí o, ẹ̀yin ọmọ Ikò. Ẹ̀yin ọmọ Ikò, ẹ̀yin ni mò ń kí o. Mi ò káwọn máa ṣe o. Ẹ̀yin máa ṣe, mi ò sọdún pẹ̀lú yín o. Kẹ́ get out kúrò lórí platform mi o. Ẹ̀yin máa ṣe, àfẹ́ yín lórí platform yìí o. Ẹ̀yin lolófòófó, ẹ̀yin nìkà, ẹ̀yin lẹ mọ́ ṣa comment, lẹ mọ́ ṣọ̀kan táwọn èèyàn bá sọ lẹ, ẹ̀yin ní sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin ọmọ àṣẹ ìkàlẹ̀ yín, ìkàlẹ̀ mọ́ ṣe káàkiri. Àfẹ́ yín lórí platform yìí o. Òdàwà ìsà máa fìbọn fọ́ orí yín ni o. Ẹ̀yin ọmọ àṣẹ, ṣé ti yín ò di? Ṣé ti yín ò di? Ẹ jẹ́ ṣe géyà. Mo kí gbogbo yín lórí ètò. Ẹ̀yin tèmi, happy new year o. Èmi ni ẹja ṣe fàájì pẹ̀lú pàdí mi. Kí nǹkan bá ń ṣeré fẹ́rẹ́fẹ́ lórí afẹ́fẹ́, ẹ rí ojú rọ́dún tuntun o. Ojú ti bàbá lábúlé wọn o, ojú ti gbogbo wọn o, ẹ rí. Ojú tẹ anybody, ojú ti èké, ojú ti ọ̀dàlẹ̀, ojú ti kà èèyàn. Àwọn èèyàn tó sọ̀rọ̀ bí Ọlọ́run, ojú tí wọn, Ọlọ́run dójú ti gbogbo wọn. Ojú rọ́dún tuntun, àìmọye ọdún ló sì tún ń bọ̀ tójú tún máa rí lágbára Ọlọ́run. Ọ̀lànú kan ni o, ọ̀lànú kan ni o. Tí ò bá lọ́lànú kan, tí ẹ rí, tí ò nínú kan, ẹ rí, kò lè sọ nǹkan tá à ń sọ yìí o. Ẹ rí, àwọn ìka ò lè sọ. Wọ́n bá rántí gbogbo ìkà tán ti ṣe, wípé ẹ̀mí wọn ò ní gùn, ẹ̀mí wọn ò ní gùn ni ó máa ń ṣe wọ́n. But ẹ rí, ẹni tọ́wọ́ rẹ̀ mọ́, tínú rẹ̀ mọ́, bí irú wọn náà lè máa ṣerú àdúrà yẹn. Ojú wa rọ́dún tuntun, gbogbo ẹ̀yin onínú re ni o, gbogbo ẹ̀yin onínú mímọ́. Tẹ́ bẹ̀rù Ọlọ́run, tẹ́ páyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run tó wà ní ọkàn àyà yín. Ẹ máa ń fi nǹkan fọ́lọ́run, Ẹ mọ bá ṣe ń fẹjọ́ èèyàn sun Ọlọ́run. Ẹ ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín, ẹ ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín débi pé ẹ̀mí èèyàn wà níjọ́ yín lójú. Gbogbo ẹni tó bá ti páyà Ọlọ́run, tó níbẹ̀rù Ọlọ́run, ó ti di dandan yóò fi jánà, yóò fi ṣèfàjẹ́, yóò rìn rè nínú sàárè. But gbogbo ẹ̀yin dájú pa, gbogbo ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà bí Lizzy Anjorin yẹn, ìkà ni o. Ah, Lizzy ó níkà jù, ìkà ni. Ara àwọn ìkà ló náà wà. Mi ò mọ̀ pé kò níkà, mi mọ̀ pé ó níkà tẹ́lẹ̀. Nígbà tí mo mọ̀, àánú rẹ̀ ń ṣe mí gbà yẹn náà ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú rẹ̀ náà lèmi náà ṣàánú rẹ̀ ńgbà yẹn pé ọmọ yìí, ṣé pé wọ́n yan ọmọ yìí jẹ báyìí, ṣé wọn ò ní pa ọmọ yìí báyìí? Ah, but èmi ò ń ṣàánú òun. Ọmọ rẹ̀ tó gbé lọ́wọ́ yẹn, ọmọ kékeré yẹn, làánú ẹ̀ máa ń ṣe mí pé ọmọ yìí tán bá lọ, wàhálà tí ìyá rẹ̀ ń fà síra rẹ̀ lọ́rùn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu tó ń sàn kó tó ń kó wàhálà síra rẹ̀ lọ́rùn yìí, tẹnu rẹ̀ rọ̀ yìí, ee tán bá lọ pa ọmọ yìí, tán lọ pa mọ́, tán lọ ẹ̀rí, tán lọ sí ìyá rẹ̀ léṣe, ọmọ kékeré yìí ló máa ẹ̀rí ló máa sọ́fà ẹ̀ o. Torí máa ṣe ìyá òun dàbí ìyá, máa ṣe bí bàbá kò dàbí bàbá. Tó ní gbogbo abiyamọ tó bá ń jà, kó máa wẹ̀yìn wò, kó máa wẹ̀yìn wò. Ẹ̀rí wọ́n ní mo fi ń fi Lizzy bọ́lọ̀ ṣe bless Lizzy Anjorin tó ní gbogbo qualities tó ẹ̀rí, ẹnu dùn gbogbo ẹ̀rí, agídí wà bá tiẹ̀ jẹ́ àti rọ́, agídí àti rọ́ wà bá tiẹ̀ jẹ́. Kẹ́ ẹ bẹ́ẹ̀ kẹ́ ló tó kó lóun ò gbà nítorí bá gbogbo ẹ̀bùn tọ́lọ́ fún gẹ̀ẹ́ jẹ́ nìyẹn. Lizzy Anjorin, ọlọ́mọ bless ọmọ yẹn o. But ẹ̀rí, ó ti kán, ó sáré kọjá kádàrá níbi àfarawé, competition. Nǹkan mi ló gbọ́dọ̀ dáa jù tèmi, èmi náà gbọ́dọ̀ máa wò ká gbogbo bí tá a bá dé. Òun ti gbàgbé pọ́lọ́n ló máa ń ṣe gbogbo orú nǹkan yẹn. Àmọ́ iye àwọn tí wọn ò fira wọn hàn, wọn ò fira wọn hàn o. Despite bí wọn ò ṣe fira wọn hàn yẹn, ayé rí wọn pé àwọn eléyìí wọ́n gbé lọ́wọ́, wọ́n gbé lọ́wọ́ confam. Ayé rí wọn, àwọn ò dẹ̀ fira wọn hàn. Ẹ̀rí, despite nǹkan tó máa nǹkan tó bá sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀.
Òtìrí ṣe nínú
Despite bọ́n tún ṣe gbéra wọn pamọ́, ayé rí. Talkless ẹni tó wá ń gbé rẹ̀ jáde, tó ń gbé rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8, bí Lizzy Anjorin ṣe máa ń kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 yẹn, torí gbogbo wàhálà tó ń fèsì, gbogbo ogun tó ń jà yìí, lójú tèmi mo believe pé ẹ̀rí àfọwọ́fà rẹ̀ ni. Kò mọ àìmọ̀ wọn rẹ̀ ni, kò mọ̀ wọn rẹ̀. Ṣé àwọn kí mo sọ fún yín pé nínú show kan tí mo ṣe last, nínú àwọn message tọ́lọ́run gbẹnu mi sọ̀rọ̀ fún ẹ̀rí, kí mo sọ fún yín pé Lizzy Anjorin ti gbàgbé age ẹ̀, kò kí ń ronú, kò kí ń mọ̀ pé òun sì young, ojú nǹkan, gbogbo nǹkan ló fẹ́ ní, ó fẹ́ ga nínú ayé. Ó ti gbàgbé pé ọmọ kékeré lòun. Gbogbo ìgbà tó bá ń think high, tó ń aim high báyẹn, kò kí ń rántí age ẹ̀ kó máa fi pe rẹ̀. Ẹ̀rí ló fi máa ń tó fi dàbí pé àṣejù ẹ̀ pọ̀. Ẹ̀rí, ó ti gbàgbé pé ọmọ kékeré lòun. Ó lè sọ pé ó fẹ́ ga ju gbogbo èèyàn lọ́nà ayé, ó lè ló fẹ́ ga ju àwọn anybody lọ. Ọlọ́run ló máa ń jẹ́ kéèyàn ga ju anybody lọ. Bùgá nìyẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ ìgbéraga tó máa ń sọ lẹ́nu, tó máa ń ṣe, ẹ̀rí, òun ló fa gbogbo wàhálà tó nìyẹn, tó fà á sí lọ́rùn, àtójú kòkòrò, àìní sùúrù. Ẹ̀rí, ohun ẹgbẹ́ mi ṣe, èmi náà fẹ́, mo fẹ́ ṣe èyí tó, ẹ̀rí, mo fẹ́ ṣe èyí tó tún le jù yẹn lọ. Competition n tó kó ba gbogbo àwọn nǹkan tó kó ba nìyẹn. Ó wá lágídí pẹ̀lú ẹ̀. Ọlọ́run rí lè ba tiẹ̀ jẹ́ pátápátá ni pẹ̀lú gbogbo ẹ̀bùn tọ́lọ́run kó sí lọ́dọ̀. Ẹ̀rí, ó fi àgọ̀, ó fi, ẹ̀rí, ó fi ba ti Lizzy jẹ́. Ó ti gbà yípo lọ́mọ kékeré lọ́wọ́, ọmọ tó sì nídìí mọ̀mọ́ ẹ̀ tó yìí kéré, tó yẹ kí ọmọ yẹn nídìí tọ́jú mọ̀mọ́. Ó ti gbàgbé, ó fa wàhálà, ó fa wàhálà. Ìbẹ̀rẹ̀ wàhálà dẹ̀ lèèyàn máa ń rí, èèyàn mọ ibi tó máa end sí. Ó ní wàhálà dẹ̀ ní wàhálà dùn mọ́ gan, ó like wàhálà. Ó kàn ń pariwo pé wọ́n yàn jẹ ni. Irọ́ ni. Òun gangan ló kọ́ sí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí. Òun gangan ni ó gbádùn wàhálà.
O ò lè bá Lizzy Anjorin ní kó mọ́ kàgbákò. Wọn ò bí ẹ rí. O ò lè bá Lizzy rìn kó má kàgbákò. À ìwọ máa ṣe ìwọ à o ò lè bá rìn kó mọ́ kàgbákò. Lizzy tó yẹ pé ojoojúmọ́ ló fi mọ́ fa wàhálà, tó yẹ pé inú wàhálà ó ní pleasure ẹ wà, ó láìkí wàhálà gan. Ìwọ tó máa bá rú àwọn Lizzy yẹn ṣọ̀rẹ́, tó bá jẹ́ tù tẹ́lẹ̀ kó ti mọ̀ pé wàá di wèrè ni o, wàá di wèrè lépè, wàá di wèrè lépè. Tó bá fẹ́ máa, ẹ bá fẹ́ máa rójú rere president yín, gbogbo yín gbọ́dọ̀ di wèrè lépè ni. Ṣe bẹ́yìn lẹ fẹ́ bá ṣọ̀rẹ́, ẹ̀yin lẹ ní fàánù rẹ̀ ní o, ẹ̀yin láìkẹ́ ẹ̀ ní o, yèyé mẹ̀sán yín ní o, wọ́n yẹn jẹ ní o, ẹ lè kú torí rẹ̀ o. Yèyé mẹ̀sán àjẹun láti jẹta o, olùsí làwọn ará bí yẹn o, wọ́n tún ti gbógun báyìí o, àrí kọ́mẹ́ǹtì máa yẹ olùsí ni. Yèyé mẹ̀sán, ẹ borí àwọn ọ̀tá yín, ẹ borí àwọn àwágé òsùn. A gbàdúrà fún yín o, àwà lẹ́yìn yín bíi kéde o. Ẹ rí tán tán yèyé mẹ̀sán wọn tí ìyàgàn òfin rẹ̀ ń brain tó ń tẹ̀lẹ́nu, tó ń tẹ̀lé kọ́mẹ́ǹtì. Àánú Lizzy kan máa ń ṣe mí, mo kàn máa wò báyìí. Ẹ rí ọ̀tá rẹ̀ ni ó máa pè mí báyìí o, èmi dẹ́ sọ̀tá rẹ̀, àní ṣe rádaràdán tí òré yẹn sọ fún un, ó ti gbàgbé ọjọ́ orí ẹ̀. Wọ́n tó yẹ kó sì ní rìn àjò bíi 45 years nínú ayé tó ìfẹ́ rìn, tó ìfẹ́ tó fẹ́ rìn nínú ayé bíi 45, tó ti wá wà lẹ́jọ́ 40 something, tó wá ń fa wàhálà tó ti tóbi tó báyẹn. Tírú wàhálà yẹn bá wá ń continue, ṣé ẹ̀mí ẹ̀ máa wá lè gbé tó sì ní rìn àjò bíi 45, 50 ó kéré jù? Ẹ rí ọ̀nà yẹn bó ṣe jìn tó ní, kí wá ló wá fa wàhálà, kí ló fa jàngbọ̀n, kí ló fẹ́ pè, kí ló fa ìsinmi, kí ló fa gbogbo orí burúkú tí Lizzy bá kiri inú ayé tí òjòkó ara rẹ̀ jẹ́? Ẹ kí ló fẹ́ fi ìjàngbọ̀n ṣe? Ìjàngbọ̀n yìí ni bó gbà wo ó lè bá rìn kó mọ́kàgbákò. Ìwọ táyé ẹ bá fẹ́ bàjẹ́ tán pátápátá, tó ti rẹ́dì pé ayé ẹ o fẹ́ kó bàjẹ́ tán pátápátá ni wàá sáìn lẹ̀, wàá sọ pé ó fẹ́ mọ bá rú àwọn Lizzy yẹn rìn. Ẹni táyé ẹ bá fẹ́ bàjẹ́ pátápátá tàbí tó fẹ́ kú kò jìjì, tó fẹ́ kú. Ẹ̀rí fàájì mo ní mo fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀ ló tún wá sí mi ní ẹ̀rí pé kí n tó fi sáré ṣèdánilẹ́kọ̀ọ́. Ẹni tó bá fẹ́ tètè kú ló lè bá rú àwọn, ló lè máa bá rú àwọn Lizzy yẹn rìn. Ó lè nísinmi throughout ayé ẹ̀ téèyàn bá ń bá rú Lizzy rìn. Ojoojúmọ́ lẹ́ẹ̀ máa fa wàhálà. Bí wọn ò tọ́ yóò tọ́ yàn, bí wọn ò tọ́ Lizzy òun ò tọ́ yàn. Ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ mọ́ support ẹ̀, toríjọ́ tẹ̀ bá ti support ẹ̀ mọ́lẹ̀ ti di gist lover, lẹ́ ti dẹ́nìmí ẹ̀. So the more tí ẹ̀yin gan rí gbogbo rán dandan tí ìyá ṣe pé ìyá ò fẹ́ fúnra ẹ̀ ń sinmi, tó dẹ̀ ti sú ẹ̀yin, tó ti rẹ̀ yín, tẹ́ fẹ́ wò pé ó dàbí pé ìyá ìga àṣejù rẹ̀ pọ̀, tẹ́ fẹ́ yí 360, ìgbà yẹn lẹ́ máa di gist lover, ẹ dáràn nìyẹn. So ọ̀tọ̀ lógún tó tún máa bá yín fà yàtọ̀ sí ìtẹ́ tíjọ́ ń fàbọ̀ tẹ́lẹ̀, á tún ṣíjú lé ní sẹ́. Ọlọ́run nìkan ló lè ṣàánú ọmọ yẹn. Inú ogun ló ń ti rí pleasure, ló ti ń rí gbogbo rọ́dẹ̀rẹ̀dẹ̀. Ó ti wá gbàgbé pé mọ̀jàmọ̀sá nánà fi máa ma kíkanjú lójú ogun. Gbogbo akíkanjú tán mọ̀jà tí wọn ò sá, tán mọ̀jà tí wọn ò sá lójú ogun. Irú ogun èyí tí Lizzy ń fèsì yẹn, tó ń fọwọ́ ara rẹ̀ fàṣẹ rẹ̀ lọ́rùn, tó ń fèsì látọdún yìí tí ò ní sinmi. Ẹ̀rí akíkanjú tó bá mọ irú àwọn ọjà yẹn tí ò bá sá nínú ayé tá a wà yìí, wọ́n máa bógun lọ ni o. Nǹkan tí ò tó nǹkan ní máa kóru wọn sínú wàhálà ayérayé tí wọ́n á regret pé àwọn ayé dẹ̀ bá wọn sọ, wọ́n dẹ̀ sọ fún wọn kó ń dẹ̀ mọ̀ kó ẹ̀rí. Kò sọ́nà tọ́lọ́run ò lè gbà pọ́níṣe aláṣejù, kò sí ọ̀nà tọ́lọ́. Ẹ̀rí gbogbo àbùkù tó ìbá wù kó mọ̀ kán gẹ̀ yẹn, òun ló fọwọ́ ara rẹ̀ fà á. Àbí òun kọ́ ló dárúkọ tapátẹsẹ̀ tí gbogbo wa mú sẹ́nu? Ṣé ká ló pẹnu rẹ̀ mọ́ bá a ṣe pé ọ̀rọ̀ pọ̀, ìwọ ọmọ yìí, concentrate, jẹ́ kọ́pọlọ ẹ máa ṣiṣẹ́ lórí business ẹ ni.
Face business ẹ àti àwọn family ẹ, dà wọn people inú tí ẹ gbójú, máa dress bí ìyá níwẹ̀, kó tiẹ̀ mọ́ pa àwọn èèyàn lẹ́rìn lórí platform, kó wá wòye viewer tó tún máa rí yàtọ̀ sí èyí tó ń rí níbi tó ti ń ṣépè káàkiri, tẹ́ ń jà, tẹ́ ń ṣe yìí. Dà wọ́n nù kí wọ́n nísinmi tó ní rárá o. Ah, Mr. Sege, kí lẹ́ mí kó fa àwọn wèrè lẹ̀ o, ò ní gbà o, ò ní ṣe o. Ẹ rí, kì í dẹ̀ ṣe pé àlọ́ ò lè jà, but ní sùúrù, kó wẹ̀yìn wò, kó rántí ọmọ kékeré tó ń gbé lọ́wọ́ yẹn. Odò téèyàn bá fojú di ńgbà míì, ó máa ń gbé èèyàn lọ o. Fraka máa ń ba ayé èèyàn jẹ́ pátápátá o. Ẹni tó bá fojú di fraka tó yẹ pé ẹni yẹn á dẹdun arinlẹ̀ ni. Gbogbo àwọn tán kojú ogun, tí wọ́n ríru ogun tán kàgbákò, irú èyí tí Lizzy Anjorin kan yẹn, torí àgbákò ni fúnra ẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ rí lọ́sọ́dọ̀ àwọn fraka, ó ránṣẹ́ sí olórí nọ́mbà tí ń wáyà fraka káàkiri lórí fóònù. Tọ́lá Fúlàní kan ló fóònù ní nọ́mbà ya fraka o. Ẹ̀rí ẹ̀rí jẹ́jẹ́ ní ya fraka jókòó tó ránṣẹ́, ìwọ ló fẹ́ lọ mú ya fraka ní girama. Òun ló fi máa jàre gbogbo yín. Ẹ̀rí pò náà ló fi nà wọ́n lẹ́gba pé jẹ́jẹ́ ló ń jókòó. Ẹ̀rí tó bá wá yá, ẹ bá wá bẹ̀rẹ̀ sí rí blálà ẹ, àmọ́ ní ẹnìkan ni ò dáa, ẹ ti gbàgbé pẹ́yìn lẹ́fẹ̀ẹ́ sí ara yín rìn lọ. Ẹ̀rí irú àgbákò yìí tó kàn yẹn, gbogbo àwọn táwa rí tán jarú ogun tí Lizzy ń jà yẹn, wọ́n máa ń fọgbọ́n jà ni, díẹ̀díẹ̀ náà ń discharge ara wọn gbogbo wọn. Ẹ̀rí sùúrù náà ra fífara wọn sẹ́yìn, tó yẹ pé kò sẹ́ni tó rántí wọn mọ́, débi pé business wọn dẹ̀ ń lọ, gbogbo ẹ̀ ń lọ, kò dẹ̀ síjà mọ́. Ìwọ kan wá ló wá fẹ́ mọ́ báwọn fúráká mọ́ ṣagídí lójoojúmọ́ kankan wò nígbà ó tún wá máa fi wọ́n ta yín, ó mọ̀ ṣe sẹ́ni pé Lizzy gangan ló máa ń tọ́jà, ó máa tó ṣe, ó gbádùn wàhálà. Ọlọ́run ló mọ̀ bóyá omi wàhálà wọn tọ́ sí lẹ́nu níjọ́ kẹjọ tán sọ lórúkọ ni, kò yé mi. Bí òríro obìnrin bíi Lizzy rí o, mi ò lè parọ́ fún yín o. Mo ti ń pàdé àwọn wèrè obìnrin ní ghetto, tá àwọn tá a tiẹ̀ tún jọ sí kékeré, tó yẹ pé ta tún pàdé tẹ́rí tí ẹ ká tún pàdé lóyìnbó, ọ̀gbá yẹn sì wà lórí wọn náà. Ẹ rí tí Lizzy yìí ti àwọn yẹn, ẹ mọ̀ pé àwọn wọ́n ti wà lá advanced country, mostly wọ́n dẹ̀ ti travel dáadáa. Sẹ́rí àwọn dẹ̀ ti ń jẹ́ nìkan tó yẹ pé àwọn ń wẹ̀yìn wò, àwọn ò lágídí bíi Lizzy. Àwọn ti níbẹ̀rù Ọlọ́run, mostly wọ́n ti dà lájà, wọ́n ti ṣe, but ah, nígbà tá a wà lórí títì, ọ̀gbá ni wọ́n tó yẹ pé Ọlọ́run ti kó sí wọn nú, wọ́n ti rọ̀, èyí tó ti bímọ méje, èyí tó ti bímọ mẹ́ta nínú wọn, tó yẹ pé wọ́n fẹ́ ṣe ìyá àwọn ọmọ wọn, àwọn ò fẹ́ dẹ̀mí ara wọn légbodò wọn. Ẹ rí, wọ́n wá ṣe ní ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ náà wá fi ń ṣe ilé ayé wọn, tó fi wà lé ọkọ wọn, kò sí wàhálà, kò sí kan. Ẹ rí, àwọn tá a mọra wa náà lè àmọ́ pé àtijọ́ ṣe wèrè rí lórí títì. Ẹ rí, ẹ lè mọ̀ pé wọ́n ti ẹ̀ ṣe gbogbo orú nǹkan yẹn rí. Ẹ lè mọ̀ pé wọ́n ní ọ̀gbà tọ́dẹ̀ ń jayé, tó yẹ pé ìyá lówó ni wọ́n tán ti dolówó ayé à, tó yẹ pé àwa tá a mọ̀ wọ́n la bá mọ̀ pé à, àwọn eléyìí tí ó bá ṣe pé tọ́lọ́run tán kàn ń rò mọ̀ tí ó wá sọ wọ́n di èèyàn. Ẹ rí, Lizzy ò ready láti ẹ̀ ti surrender, kò ready láti cool down, ó fẹ́ máa fa wàhálà lọ ni. Ó ti gbàgbé èjì ẹ̀, ẹ wo ibi tó gọ̀ sí, ó ti gbàgbé èjì ẹ̀, ẹ wo orú ogun tó ń jà yẹn. À, kéèyàn wá mọ̀ sinmi pẹ̀lú wa, ẹjọ́ lè ní ẹjọ́ lọ́la tí ń tojọ́ lójoojúmọ́ yẹn. Ẹjọ́ séèyàn lè toró ẹjọ́ yẹn wọ bíi 45 years mọ́? Wọ́n bá dẹ̀ bí léèrè pé ó fẹ́, at least ó fẹ́ lò tó nínú ayé pé kó fún rẹ̀ ní age láti 90 níbi Lizzy àti bù ó lè rí tó bá tiẹ̀ náà dà, tó bá 90 náà dà, 95 tó bá gbé dé náà dà, torí mọ̀ pé ó ní station tó dà. Ẹ rí, kò ní dúró ní 70, kò ní dúró 60, 90 ló máa lọ. Ẹ wá wo wàhálà tó ń fà sí rẹ̀ lọ́rùn. Ṣé wàhálà yìí ṣé sẹ́mi rè ó gbé báyìí kó wó rìn àjò tó kù níwájú òun? Tán ní kó ṣe sùúrù, tán ní kó ṣe sùúrù, tán ní kó ṣe sùúrù, tó ní rárá, òun ò ṣe sùúrù. Ọyẹ́ ló máa kìlọ̀ fún nítòbí Lizzy. Ẹ̀rù ẹ̀ ò bà mí o, Lizzy. Nígbà tí ìní wá sí gbèrègbèrè ibi tó wà, èmi tí wọ́n yẹ pé mo mọ̀ kíkà ní ẹ́. Ẹ sọ pé ẹ olùsìlọ́mọ Lizzy yẹn o, àwọn ọ̀rẹ́ mi nìyẹn o. Ọmọ yẹn Ó lè lọ dóde ẹ Nàìjíríà, ó lè lọ gbọ́dọ̀ dé Nàìjíríà, ó gbọ́dọ̀ wá sí kíní mo ní irú yẹn lè sọ pé kí mi má wá Nàìjíríà. Sọ fẹ́ pa yín ni. Òun kò lè sọ, wọn ò bí ire, kò lè sọ fúnra àwọn àyè níbi tá a bá lé ayé dé. Àwa la ní Nàìjíríà. Bàmá yìí ló lé everybody dànù, everybody fi ya, everybody fi tó fi wà lókè òkun. Irú Lizzy yẹn kẹ̀ á ní káwa ìmọ̀ kiri ràpátá má dé Nàìjíríà, ó ṣáyò ni. Èmi á dé Nàìjíríà ńgbà tí ìní lọ sí gbèrègbèrè ibi tó lórí ibú wà, ìní lọ gbèrègbèrè ibi tí Lizzy wà ní pé ṣé màá wá wò pé ẹ o, torí pé o ẹ o ó ti rí jájá o, mo jùlọ lọ́jọ́ orí o, ń pè mí bàbá o, mo ti gba kiri kan kí wá fojú ọmọ kékeré wò kí ní òní kà ẹ tí mo ti mọ̀ pé kà ni. Ṣé tí n bá dé Nàìjíríà tí mo bá lọ ṣeré lẹ́yìn ìkùlé rẹ̀ tó bá ṣe kinní yẹn fún mi, ẹ gbọ́ sójẹ̀bi ìní rìn lọ gbèrègbèrè ibi tó wà nígbà mo ti mọ̀ pé kà ni. Ẹ rí yẹ kò lè ní mọ́jàyé mi Nàìjíríà ó kẹ̀. Ṣé rọ́lá àǹfààní fúnra rẹ̀ kọ́ ló polówó apá tó polówó ẹsẹ̀ lórí fóònù ni? Lórí live audio ló ti ń sọ̀rọ̀ apá tó ń fi code sí yòókù, code wọ́n fi ń sọ gbogbo ààrí point kan báyìí nínú gbogbo conversation wọn tí wọ́n ń sọ coding ni. Ẹ̀dẹ̀ ní ṣúwàbàgì ni ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ṣúwàbàgì ẹlẹ́ sọ̀rọ̀ rẹ̀, kí wá ló wá fa coding? Kí làwọn àdìgbọ̀n ṣé báwọn business tí ò bá clean làwọn èèyàn máa ń fún ní code name. Business téèyàn ṣe tí ò clean ó làwọn èèyàn bí igbó nìsín, igbó lóríṣiríṣi orúkọ wọ́n fi code ẹ̀. Tó bá jọ̀rọ̀ ṣúwà bàgìlẹ̀ sọ lórí fóònù níjọ́ yẹn, kí wá ló fa coding? Kí ló fa kinní yẹn? Ẹ kinní ọjà yẹn nǹkan kíni ṣebí ẹlẹ́sọ̀rọ̀ ṣúwà bàgì ni polówó fún wa sọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ ṣù ní size kankan ẹ sọ gbogbo ntó lóun tà kọ́ ni ẹ sọ̀rọ̀ ẹ̀ lórí fóònù fún wa. Ọ̀tọ̀ ni conversation tá a tún gbọ́, góòlù, aṣọ, ilẹ̀ nǹkan kan lẹ́lẹ́ta. Conversation yìí tá a tún gbọ́ ó tún yàtọ̀ sí ntẹ́lẹ́ta. À ń gbúrò apá àbí láìsí alápàtà apá ẹ kìíní yẹn ọgọdẹ kìíní yẹn nǹkan kan. Ṣé mógùn wa ni wá ni? Ṣé etí gbogbo wa wá di ni? Ìwọ ni wàá ṣàlàyé ara ẹ, ìwọ ni wàá ṣàlàyé ara ẹ pé wàá jẹ́ kọ́wọ́ ẹ mọ́. Ń ṣe gbogbo wa ló máa confuse náà, ó lè confuse gbogbo Nàìjíríà pẹ̀lú dirty story tó mú wá yẹn pé ṣú àbàgì náà pè ní tapá tẹsẹ̀ àbí kí ló tiẹ̀ pé náà ẹ ṣú àbàgì náà pè ta. Kí wá ló wá fa coding? Kí ló dé tẹ̀ ń code ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tó lè polo tó kẹ́ sọ̀rọ̀ ṣú àbàgì kí kó já gerege tó wá di coding débi pé ìwọ gan fi wá call attention àwọn èèyàn tán fi wá mọ̀ wípé apá tó sọ yìí, irú apá wo leléyìí? Wá ṣàlàyé fún wa. O ò tí ṣàlàyé irú apá yẹn gan, o kàn ní kinní kan ní nǹkan kan, àwọn èèyàn ò dẹ̀ gbá wọlé. Still náà o sì ń lagídí náà ni. Ẹ̀rí ọgbọ́n náà fi máa ń ja gbogbo irú àwọn ogun yẹn torí o ò lè bá wọn mọ́ fúráká jà. Ó sọ pé kinní kan, gbogbo tó o bá sọ ló máa ní mínìsí wọn tán máa sọ ọ̀rọ̀ ẹnu ẹ náà máa torí wọ wàhálà tó ń fọwọ́ ara ẹ gan fà. Ó gbádùn wàhálà gan, ó ti gbàgbé pò ń lọmọ kékeré ọjà mọ́ sá. Tí ò bá sá lójú ogun tó ẹ̀rí kó fọgbọ́n ṣe, wọ́n máa ń bógun lọ ni. Bá ṣe ń kìlọ̀ fún tá a sọ fún tó ní ẹnu gbogbo wọn tó bá ti gbé sákèsí báyìí, ó ti dọ̀tá rẹ̀ nìyẹn. Ń gbọ́ báwo ló ṣe wá ní kàgbákò tó bá bá Lizzy rìn? Tó bá ti bá Lizzy rìn wá kàgbákò. Ọ̀rẹ́ méjì máa bára wọn rìn tó yẹ pé wọ́n máa ń pera wọn sákèsí lèmi mọ̀ tí nǹkan fi máa ń tò, tó fi máa ń dùn, tó fi máa ń dà. Ọ̀rẹ́ méjì wọ́n á pera wọn sákèsí ni. Ọmọ kékeré lè pa àgbàlagbà sákèsí, àgbàlagbà náà lè pa ọmọ kékeré sákèsí pé àwọn ọmọ yóò dẹ̀ mọ nǹkan tí ń ṣe o, abádẹ̀ sọ fún nísìnyí ó lè mọ bínú. Ṣé ká wá sọ fún báyìí? Ó wájà sọ fún yóò mọ̀ gbé mi ṣépè, yóò ṣe pé Á jíṣẹ́ fún náà ní èpè rẹ̀ òkúkú lè ṣe nǹkan kan, èpè títí sẹ́ láti ẹjọ́ ìtí ààrẹ nìkan kan tó kú.